Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe. Bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí ẹ̀wà fákùkọ tiwa. A kú bójú ọjọ́ ti rí, a kú ràn ìròyìn ètò ń lọ tó gbàgbóró kan yìí. Èdùmàrè kò kọ́ wa gbọ́n, kò mú wa lájà. Tó o báwo lójú ọjọ́ lọ́dọ̀ tiyín lọ́hùn o? Ṣáájú yín ti bugbájẹ, sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó ta. Ajá filé gbogbo wa ṣe lé ògúngún nùsọ̀ nùsọ̀ bòjá fòdẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ ta yí gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ńkọ́, ajé àjẹmọ́wà àti àjẹmọ́nú fún wa láṣẹ tìlédùmarè. Tó ètò ọ̀hún náà ló tún balẹ̀ bí ọ̀wàrà àjọ sójúde yín o. Àwa wùn mí kẹ́ bá ń wá àpèrè fìdílé abẹ́ bá ń fìdí tí àpèrè mọ́lẹ̀ kákan lágbàmì ètò tòní, kẹ́ wá bá ń ké sí wọn láké, kẹ́ bá ń ké sí wọn lóko, kẹ́ bá ń ké sí wọn lọ́wọ́ àrọ̀gún àga pẹ̀lú. Ẹgbẹ́ bàbá wo tún ti dé sórí ètò Ọmọ Oòduà tòní. Kí lohun tá a mú wá? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, tẹ́ ẹ fẹ́ mọ̀, ẹ jẹ́ jọ kọ́mọ olùbọ́pọ̀ lórí ètò tòní, nítorí pé ètò tòní ó máa dùn, ó máa lóyún, máa ní gbọ́gbọ́n nú. Tó àìgbókèrè ká mọ dídùn ọbẹ̀ o, ìsúnmọ́ ní báyìí náà ń là á mọ̀ sí ẹni. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ bó ṣe dùn tó níkànnì Wo TV, ẹ jẹ́ a jọ jókòó ká jọ gbádùn ètò tòní ni. Ẹ má wàá gbàgbé, ẹ máa bá ń tẹ like kí wọ́n lè gbọ́ wa ní gbogbo ibi tó bá jẹ́ kí wọ́n gbọ́ wa. Ẹ má dẹ̀ gbàgbé pẹ̀lú kẹ́ ẹ máa bá ń pín kó lè kárí ayé ni, gbogbo ibi tó bá jẹ́ kọ́wọ́ ọjà rẹ̀ ò dé, kó má ṣàláì débẹ̀, kétí gbogbo gbọ́ ohun tẹnu wí, ohun tí wọ́n ṣe lálàyé. Tó ètò tòní, ibo là ń yà, ibo là ń rè, ibo la fẹ́ dé dúró lákòókò? Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwádìí èyí tó ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ikú Ìlérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ibẹ̀ náà ńlá ti bẹ̀rẹ̀ o. Àkọ́rí náà ńlá fi ṣíde ètò tòní, nítorí pé bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ Ìṣẹ́gun yìí tó kọjá yìí, òun náà ni ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí ní ìjókòó tún wáyé lórí ẹ̀, níbi tí ẹni tó jẹ́ ìyàwó Mohbad yẹn, Wùnmí, tó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé ọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn òun náà ni àwọn èèyàn ni wọ́n fi ń kan Wùnmí wípé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ oníwà ń wí wípé tí Mohbad ni, bẹ́ẹ̀ lẹ́lẹ́yìn ń sọ wípé kì í ṣe ti Mohbad. Àwọn kan gùn lé kí wọ́n ṣe DNA, bẹ́ẹ̀ ni àwọn kan tẹ̀pẹ́lẹ́ mọ́rọ̀ aṣọ funfun. Tó ẹ̀hún màá máa sọ kinní kan wípé tí ayé ò tójú sí wa lọ́wọ́, k'Édùmàrè kó má jẹ́ kí wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ gbogbo wa. Àṣẹ Èdùmàrè, ẹ bá ń ṣàmì o, kẹ bá ń gbé tó àdúrà mi. Àmọ́ kò sẹ́ni tí tiẹ̀, kò sẹ́ni tí ò nìkan ò lè dé bá, nítorí pé tẹ̀sí á máa bẹ́ sí, tọ̀kọ̀ á máa bọ́kọ̀, tàgàdà náà sì máa bá a ní àbí tó bá wà náà ni. Tó bàbá wa kúrò ńbẹ̀ yẹn o, mò ń ṣe àlàálẹ̀ àwọn ètò ni o tòní fún wa ni o. Tó ẹ̀yin ṣá máa bá ń pín, kẹ̀dẹ̀ máa bá mi láìkí ẹ̀. Bàbá wa kúrò ńbẹ̀, á yà lógùn State, níbi tí ìṣẹ̀lẹ̀ abàmì míì tún ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin òjíṣẹ́ àti ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbà pẹ̀lú inú mímọ́ àti òdodo, tẹ́ ẹ dẹ̀ ń fi òdodo sin Ọlọ́run ọba yín, àmọ́ tẹ́ nígbàgbọ́ wípé àlìkámà ò ní dàgbà láéláé kó má mú ti èpò dání mọ́. Àwọn èpò wà o, léyìí tí wọ́n dẹ̀ ti ń fojú wọn farahàn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́rú èpò tó ń wù láàrin àwọn àlìkámà, orí ètò tòní náà ni ẹ bá ń gún wá sí, kẹ́ ẹ jẹ́ àjọ gbọ́ Gbogbo ohun tá a mú wá fún yín lórí ètò tòní nípa ọ̀rọ̀ arákùnrin ọ̀hún, kí lohun tójú rí, kí lohun tétí gbọ́. Ẹ máa tẹ̀lé wa ká lórí ètò tòní kájọ mọ̀, nítorí pé mo sọ fún yín pé ó máa dùn, ó máa lóyin, ó dẹ̀ máa ní gbọ́ngbọ́n nù ni. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Bàbá wa kò ní àbẹ̀yẹn o. Ọ̀rọ̀ dorí akẹ́kọ̀ọ́ ẹ̀hún, ẹ má bínú, ọ̀rọ̀ dorí olùkọ́ ẹ̀kọ́ ìṣirò tá a mọ̀ sí mathematics teacher, lẹ́ni tó jẹ́ kó mọ orí ọmọ tuntun tó yẹ kó ẹ sọ́rí, ẹni tó jẹ́ kó máa mọ orí àwọn ọmọ, tó jẹ́ pé pọ́npọ́n ló mú dání tó fi ń fún àwọn ọmọ lọ́mọ lórí. Irú pọ́npọ́n wo ló wà lọ́wọ́ ẹ̀ tó fi ń ṣe àwọn ọmọ lọ́mọ lọ́ṣẹ́? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ bákan náà, orí ètò tòní ni, nítorí pé mo mẹ́yẹ bọ̀ lápò ni o. Dúdú ni, pupa ni, àwa ò tí ì lè sọ fún yín, ẹ̀yin ní kẹ́ máa bá wa bọ̀. Bàbá wa kúrò ńbẹ̀ lórí ìyẹn, ọ̀rọ̀ dorí ọ̀rọ̀ ntẹ̀ ńpang ẹ̀hún, kí lórúkọ ntẹ̀ ńpang arákùnrin, orúkọ yẹn bẹ́ẹ̀ jẹ́ orúkọ àwọn Kàlàbà àbí Akwa, àwọn Uyo. Ọ̀rọ̀ yẹn náà ó jọmọ́rọ̀ ọ̀rọ̀ ìlú ìpínlẹ̀ Uyo. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé ni lẹ́yìn tá a ti ń pariwo tipẹ́tipẹ́ pé ìwà àwọn arábí yìí ò tí wọn ò tí ì jáwọ́, wọ́n sì ń tẹpẹlẹ mọ́ wà yìí, nítorí pé ọ̀rọ̀ tí àsọtẹ́lẹ̀ ọjọ́ sí ó sì ń jà ràìnràìn. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ kí àsọtẹ́lẹ̀ ọ̀hún tó ń jà ńlẹ̀ ràìnràìn, ẹ̀dó pẹ̀lú wa lórí ètò tòní, kájọ rọra wa létí àwọn nǹkan kan léyìí tó ti tẹnu àwọn kan jáde nígbà tí ìlú ń gbóná jọyìnjọyìn. Ó sì ń gbóná náà o, àmọ́ Ọlọ́run ń bu tútù sí i. Àmọ́ ètò tún ṣẹlẹ̀ ní yàjóyàjó yìí, òun ni mo ti fẹ́ kẹ́ ẹ tó gbọ́ sí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé òótọ́ là ń jèkúrú kó tán láwò, àmọ́ alákọ̀ọ́rí wọn, wọn ò gbà ká jèkúrú ọ̀hún tán nínú tọ́ngànràn tó. Ẹja ṣíde tó tòní. Mo ṣe láì fún wa níbẹ̀rẹ̀ tó pé ọ̀rọ̀ Mohbad ní làkọ́rí tá a máa fi ṣíde tó tòní o. Bí ẹ bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, kálukú dẹ̀ ti sọ tiwọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ọlọ́pàá ti fi ọwọ́ ṣìkún òfin mú, ọ̀pọ̀lọpọ̀ òní wọ́n dẹ̀ ṣì hà láti mọ̀lé àwọn ọlọ́pàá báyìí, lẹ́yìn táwọn míì tí wọ́n ti gba ìyọ̀ǹda. Tó gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán la ti ṣe àfihàn ẹ̀ fún yín, lẹ́yìn tí àwọn tí wọ́n dẹ̀ mọ̀ sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tí wọ́n ń sọ ohun tí wọ́n mọ̀ nípa ẹ̀. Àmọ́ ní ọjọ́ ìṣẹ́gun tó lọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ẹni tó lé ìjókòó yìí, tó léwájú nínú ìjókòó coroner inquest tí wọ́n ń ṣùgbà ìwádìí láti mọ kí ni kókó ohun tó ṣekú pa Mohbad gangan, lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti jẹ́ kí ó yé gbogbo èèyàn pé wọ́n ti ṣe àyẹ̀wò ara fún un táwọn olóyìnbó ń pè ní autopsy. Ìjókòó mi tún wá wáyé ní ọjọ́ ìṣẹ́gun tó kọjá lọ yìí, níbi tí Wùnmí tó jẹ́ ìyàwó Mohbad ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kọ̀ọ̀kan o. A ò ní àǹfààní àti ní àkálẹ̀ fọ́nrán ẹ̀, àmọ́ màá ṣe àfihàn fọ́nrán fún yín bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́, nítorí pé àyọkà òun náà la máa fi léwájú. Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àwọn àlàyé díẹ̀ fún yín lára ń tẹ́ máa gbọ́ nínú àyọkà yìí. Wùnmí ṣe lálàyé fún wa o nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Lákọ̀ọ́kọ́, ó ní Mohbad pé inú yàrá ẹ̀ ló kú sí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fojúléde nínú ìwé ìròyìn. Ní òòjọ́ ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹsàn-án Ọdún 2023 ní déédéé ọ̀sán gọrin-gọrin. Wọn ò sọ̀gbà, wọn ò sọ àkókò, àmọ́ wọ́n ní ní déédéé ọ̀sán, no afternoon. Ẹ máa dìímú o, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, olóye àti ọlọ́pọlọ tẹ́ wà nínú ilé tẹ́ ń gbọ́ àwọn ètò wa. Kò sí àwọn àtakò lórí ètò wa o, àmọ́ kẹ́ ẹ lè máa mọ̀ ọ́, nítorí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ káwọn náà máa rántí ẹni tó mọ ọ̀rọ̀ gbọ́. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Láfikún, ó ṣe lálàyé, ó ní Mohbad ti kú ṣáájú kó tó di pé wọ́n fọ rere síta wípé ó ti dolóògbé lọ́spítà. Ẹ jẹ́ n kà lóyìnbó. Wunmi said Mohbad died long before he was declared dead at the hospital. Tó ẹ máa bá ń ṣàsọwọ́ èyí tó dà bẹ́ẹ̀ rí. Ó ní ní ọjọ́ yìí gangan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ní Mohbad wọlé, ó wẹ̀, ó ṣáwà. Ó ní lẹ́yìn tó ṣáwà tán, ó wọnú yàrá ẹ̀, ó wá pàṣẹ pé kí wọ́n tan ọlọ́yẹ inú yàrá òun, AC. Wùnmí jẹ́ kó di mímọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún pé AC ọ̀hún ò ṣiṣẹ́ o ní dédé àkókò yẹn. Now, nígbà tí AC yàrá Mohbad ò wá ṣiṣẹ́, ó tẹ̀síwájú wípé wọ́n wá gbé Mohbad, wọ́n gbé lọ sínú yàrá ọmọ ẹ̀ Liam. Ní ṣókí o, kò sí àfikún, kò dẹ̀ sí àyọkúrò. Ó tún wá sọ̀rọ̀ kan, ó ní nígbà gbogbo àti ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀, ó nínú kíṣìn lòún wà o, ẹ má dé o. Ó ní àmọ́ nígbà tóun máa jáde, òun gan ni nọ́ọ̀sì, òun rí nọ́ọ̀sì tó ti ń fún Mohbad ní abẹ́rẹ́, tí Mohbad pàápàá sì ń sọ fún nọ́ọ̀sì ọ̀hún wípé kó fa abẹ́rẹ́ ọ̀hún yọ lára òun. Ẹ má dé. Mò ń mú àwọn ọ̀rọ̀ wọ̀nyí jáde fún yín gẹ́gẹ́ bí àwọn kókó tó ta kókó nú àwọn ọ̀rọ̀ yẹn ni o. Ẹ sì máa farabalẹ̀ gbọ́ àyọkà yẹn dáadáa, nítorí pé nígbà míì béèyàn bá ń sọ̀rọ̀ kì í hàn gbangba tó ń tàn wípé nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, mò ń takora mi. Èèyàn á máa takora yàn nígbà míì, àmọ́ kì í ṣe ọ̀rọ̀ tiwa láti dá sí. Èyí lè ta fi ní àǹfààní. Àǹfààní táwa nìyẹn, òun náà ni pé ká fi ọ̀rọ̀ ká fi tó yín létí pé báyìí o ló ṣe rí o, báyìí ló ṣe lọ. Kí n fẹ́lẹ̀ ka lẹ́sẹ̀ ńlẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀, ibẹ̀ kọ́ ni ọ̀rọ̀ yìí parí sí, nítorí pé ibi tí mo fẹ́ dá ẹnu dúró sí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn ni. Èyí tó kù mo fẹ́ kẹ́ gbọ́nà àyọkà, nítorí pé àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ táwọn ọlọ́pàá wá sọ yìí, inú àyọkà òun ni mo fẹ́ kẹ́ ẹ ti gbọ́. Kí ló wá sọ gbẹ̀yìn? Ó ní nígbà táwọn wá ń lọ nínú mọ́tò lẹ́yìn tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ nínú ilé, àwọn wá gbé Mohbad sínú mọ́tò, àwọn gbé lọ sí hospital. Wùnmí jẹ́ kó sọ nínú ìwé ìròyìn tó jáde wípé driver ló announce Because Mohbad was at the back seat. Now, Wùmí dẹ̀ ṣe àlàyé pé driver ló announce pé Mohbad ti tutù. Tó ohun tá a gbọ́ nìyẹn o. Àwa ò sọ pé ó ṣe rí bẹ́ẹ̀ tàbí kò ṣe rí bẹ́ẹ̀. Òkú ò ní kù kó nínú ó má mọ̀nú. Ẹ má jẹ́ làágùn jìnnà lórí ìtókù. Àyọkà yìí ni kẹ́ ẹ jẹ́ ká lọ gbọ́. Àmọ́ bá a bá padà dé, gbólóhùn ọ̀rọ̀ kan àbí méjì ó wà ńlẹ̀ láfikún. Ẹ já lọ gbọ́ àyọkà yìí náà, bá a bá dé ká tẹ̀síwájú lórí ètò.
Wunmi Aloba, the wife of late Nigerian singer Ilerioluwa Aloba, more commonly called Mohbad, has told the coroner inquest sitting in Lagos State that Mohbad died long before he was declared dead at the hospital. Mohbad's wife testified that he died in his room on Tuesday, September 12, 2023, in the afternoon. She said before his death, he had showered and wasn't feeling okay, so he asked that they switch on the air conditioner in his room, but the AC wasn't working, so they rushed him to the son's room. According to Punch, Omomi stated that she was in the kitchen while this was happening, adding that when she came out, she saw the nurse injecting him and she heard Mohbad telling the nurse to remove the syringe. She further told the coroner that it was at that point that they had to rush him to the hospital. According to her, it was in the back seat of the car when the driver said his hands were already cold. Immediately, I called a bike, a motorcycle, his friend, and Mohbad entered the bike. Then I took another bike and went straight to the hospital. She said Mohbad wanted to fly his son to Canada. That was why he got a visa, because he didn't want his son Liam to clock one in Nigeria. Mohbad's wife said he had always wanted his child to be given birth to in Canada, but because they were not financially buoyant, he begged her to allow him to fly the child, to which she agreed.
Òun lẹ gbọ́ yẹn o, ní ṣókí ni tí kò pọ̀ rárá. Ní báyìí, ìwádìí sì ń tẹ̀ síwájú lórí ọ̀rọ̀ yẹn, nítorí pé Wùnmí ti sọ tiẹ̀ gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe mọ̀ pé nínú àwọn ìjókòó àwọn tí wọ́n ṣe ìwádìí, ẹni tó léwájú òun náà ni San Olúfúnmi Fálànà, tí àwọn náà ti gba oyè kún oyè báyìí. A dẹ̀ ní ìrètí wípé lórí ìwádìí tí wọ́n ń bá lọ yìí o, dúdùn òun náà lọ́sàn tí wọ́n ó so, nítorí pé àwọn tí wọ́n gbéṣẹ́ ọ̀hún lé wọn lọ́wọ́, wọ́n mọ kókó wọn, wọ́n dẹ̀ mọ ipa tí wọ́n ti kó àti tí wọ́n lè kó nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bó ṣe wà, àwa wà ní rí jù wọ́n lọ àbí ká la mọ̀ jù wọ́n lọ. Níbi tá a rí dé, tá a mọ̀ dé, tá a gbọ́ dé yìí, òun náà lẹ gbọ́ lẹ rí dé yìí o. Àmọ́ bí ọ̀rọ̀ míì bá tún jẹyọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad látara ìwádìí èyí tó wọ́n bá lọ lọ́wọ́ yìí, a ó tún máa padà wá sórí afẹ́fẹ́ tó wá nà ń bẹ̀ sétí ìgbọ́ yín àti sójú ìwòran yín. Tó ẹja tẹ̀síwájú lórí ètò tòní. Ibi tó kù sí tá à ń lọ, mo sọ fún yín pé Abẹ́òkúta náà la máa yà o, ní ìpínlẹ̀ Ògùn, ní ẹ̀hún àdúgbò tí wọ́n ní ẹ̀hún ìjọba àbílẹ̀ Alágbàdo, àwọn kan máa pè ní Àgbàdo area. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ẹjọ́ arákùnrin kan mà ní àwọn oníwèé ìròyìn gbé o. Ohun tí wọ́n sọ nípa ẹ̀ rèé. Wọ́n ní arákùnrin yìí, orúkọ tó ń jẹ́ a máa jẹ́ Alàgbà Sunday ti ìjọ Kérúbù and Séráfù.
Vincent Ekpang, a journalist with Trust TV.
Ìjọ aláṣọ funfun ni wọ́n. Ẹja máa gbàdúrà pé kédùmàrè má jẹ́ kí elépo kó taṣọ sí àlà wa, nítorí pé ó dàbẹ́ ni pé àwọn ìkòkò wọ́n ti ń farasin sáàrin àwọn àgùntàn ní báyìí, àmọ́ tí wọ́n ń fojú wọn jọ ẹni mímọ́, èèyàn Ọlọ́run.
Látara pé wọ́n sápamọ́ sí abẹ́ Bíbélì, wọ́n sápamọ́ sí abẹ́ sùtánà, wọ́n fi ojú hàn, wọ́n fi ara hàn gẹ́gẹ́ bí ìríjú àti ikọ̀ Ọlọ́run, láì mọ̀ wípé ẹ̀hún awọ fẹ́lẹ́ bónú ni tí kò jẹ́ ká rí ikùn àṣebi. Ẹ wá bá ń gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Ìṣẹ̀lẹ̀ yìí náà kò sí fọ́nrán ẹ̀ ńlẹ̀, àmọ́ àyọkà ẹ̀ wà ńlẹ̀ tẹ́ máa gbọ́. Ṣe rí kí n tó mú wa lọ́rùn àyọkà jẹ́ n kọ́kọ́ ṣe díẹ̀ lálàyé fún wa. Alàgbà Sunday tí mò ń sọ fún yín yìí ní inú ìjọ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀dọ́mọdé kan ni wọ́n ló wà ńbẹ̀ tó ń gba ìtọ́jú, léyìí tí arábìnrin Blessing Aliu tó jẹ́ ẹ̀gbọ́n fún un. Blessing Aliu yìí ló wá lọ sí ilé ìjọsìn láti lọ tọ́jú àbúrò ẹ̀, láti lọ mójútó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wá ṣẹlẹ̀ ní oṣù kejì ọjọ́ 5 ọdún tá a wà yìí. Òní arákùnrin ọ̀hún òun ló ti fi ọ̀rọ̀ ẹ̀tàn jẹ àti ọ̀rọ̀ ìṣújú, òun ló ti fi mú arábìnrin ọ̀hún mọ́lẹ̀. Nígbà tí arákùnrin yìí, ìyẹn alàgbà Sunday, tó ń jẹ́ kó máa yí ọmọbìnrin yìí wípé àfi dandan gbọ̀n, àfi kó bá òun ní àjọṣepọ̀ kó tó di pé ó relé ọkọ, wípé tí kò bá rí bẹ́ẹ̀ á sọ ẹ̀mí ara ẹ̀ nù. Àti pàápàá ẹni ọkùnrin kọkùnrin tó bá gbìyànjú láti fi àyàlùyà pẹ̀lú ẹ̀ láì kọ́kọ́ fi ara balẹ̀ fóun náà, kóun kọ́kọ́ kọjá lọ, kóun wẹ́dò já, kẹlómi ò tó wá wẹ́dò yẹn, ìgbé gbogbo ọkùnrin tó bá labẹ̀ kọjá ọ̀run làlà ni o. Ẹ̀rí pé kọ́ ló ń gbà wá lọ́wọ́ adúkòkò mọ́ ni ìdúkòkò làjà. Èèyàn lóhùn lẹ àlà ń sọ ń pa èyí, wọ́n á máa káwọ́ léèyàn lórí, wọ́n á máa pé èdè téèyàn ò gbọ́, téèyàn ò mọ̀ túmọ̀ ẹ̀, nítorí pé agbára tó ń gbénú wọn kì í ṣe agbára òtítọ́. Torí pé tó bá jẹ́ agbára òtítọ́ ló ń gbé inú irú wọn ni, nígbà tóun fẹ́ gbìyànjú àti dáwọ́lé ìṣẹ̀lẹ̀ yẹn àbí ipá tó tọ̀ yẹn, ẹ̀mí kan náà máa sọ fún yín pé káì, má ṣerú ẹ̀. Àmọ́ ẹni téèyàn bá sùn tì, òun náà ni ó jarun pálù. Àwòrán Pásítọ̀ Sunday lẹ́wọ̀n lójú amóhùnmáwòrán yín yẹn o, ti ìjọ CNS tí wọ́n forúkọ bò láṣìírí, àmọ́ tí wọ́n fojú àdúgbò tó wà hàn wọ́n nínú àgbàdo ń bí ló wà nípínlẹ̀ Èkó. Tó ó ti mú arábìnrin láti inú oṣù kejì o, àmọ́ nígbà tí Ọlọ́run gba ìtúsílẹ̀ arábìnrin yìí, ó mà yọjú sílé wọn. Nígbà tí àwọn èèyàn ẹ̀ rí i, wọ́n wò wípé ẹni àtijọ́ rèé, bolo ti wà. Àmọ́ nítorí pé ọpọlọ ẹ̀ ò tí kú tán, orí ò tí dàrú, bó dẹ̀ ti ní kọlùkọgbà nú, ó sì rí àlàyé ṣe fún àwọn aráalé wípé báyìí ní ìrìn àjò mi o, n ò sọnù o, báyìí kàṣà báyìí kàṣà báyìí káwòdì ni o, àbúrò báyìí báyìí ni mo lọ wò, nígbà tí mo débẹ̀ ìṣẹ̀lẹ̀ báyìí báyìí ṣẹlẹ̀ sí mi o. Ni arákùnrin wòlíì yìí, Pásítọ̀ Sunday, ló kí ọmọ ìmọ́lẹ̀, ló mú un lọ sí ilé ẹbí wọn nílàró. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde nínú àwọn lójú àwọn ìwé ìròyìn, ó mú arábìnrin lọ sí ilé wọn ní Ìláró. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde nínú ọmọbìnrin ọ̀hún, ó fi léde wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan Arákùnrin ọ̀hún á wá, á wá mọ̀ òun jáde, àwọn á lọ síbi ìgbafẹ́, àwọn á wọ yàrá eré, á sì bá òun lájọṣepọ̀ tí kò wù òun wá, tí kò wà consented. Òun ò fi consent òun sí i, àmọ́ òun gba kádàrá, òun gba kámú fọ́lọ́hun nítorí àyè tóun bára òun tó ta lè yan Ọlọ́run. Àwọn Islam sọnù ọ̀rọ̀ tiwọn, wọ́n ní sẹ̀mí Allahu liman hamidahu, nítorí pé Ọlọ́run bá nìkan ló mẹ́ni tó ń sìn wọn. Àwọn Kírísítẹ́nì ta lè níyan Ọlọ́run. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì tẹ́ wà nulẹ̀ òun rèé, àti pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ àwọn pásítọ̀ di Ọlọ́run yín, bóyá tó bá ṣẹlẹ̀ báyìí ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n, nítorí pé ẹlòmíì ò lè kú lẹ́nu yàrá ẹ̀ kó gbàwẹ̀ kó gbàdúrà. My pastor, wòlíì mi o, bàbá, my father in the Lord, my igbá, my ìyàwó. Báwo lẹ ṣe mọ̀? Nítorí pé inú jìn ó jọ̀run lọ. Ṣé iṣẹ́ tí wọ́n polówó fún yín bá wọ́n gbé dání, ṣé wọ́n gbà tòótọ́ tòótọ́ ni, àbí àpàdánì lásán ni wọ́n fi ń ṣe? Pásítọ̀ ló ń ba ayé àwọn ọmọ ọ̀dọ́ jẹ́ yìí. Kí ló dé tó jẹ́ pé èṣù ti gba ayé kan? Èèyàn Ọlọ́run ò tọpa Ọlọ́run mọ́. Wọ́n á máa polówó Ọlọ́run, àmọ́ ipa èṣù ni wọ́n ń tọ̀. Bó bá wá délẹ̀ tán, wọ́n á máa gbọ́ èṣù ni. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ tán, ìwọ tó ń pè rẹ̀ lọ́mọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìríjú àti ikọ̀, tí nǹkan wá ṣẹlẹ̀ tán tó wá ní èṣù ni, ó dáa. Ìbéèrè kan rèé, ṣé irú ẹni bẹ́ẹ̀ tó pè ní Ọlọ́run yẹn tí ìṣẹ̀lẹ̀ tó wá ní èṣù ni, ṣé Ọlọ́run ló ń sìn ní àbíṣù? Tó bá pẹ́ Ọlọ́run bá ló ń sìn, tó dẹ̀ ṣètò Ọlọ́run lóòótọ́, Ọlọ́run ló máa pariwo, nítorí pé Ọlọ́run ló jókòó tí Ọlọ́run ló ń ṣe. Àwọn èèyàn pàtẹ ọjà kalẹ̀, ọjà Ọlọ́run kalẹ̀ báyìí, àmọ́ bẹ́ẹ̀ bá lọ bá nájà, àwọn ọjà èṣù ni ó máa tà fún yàn. Nígbà tí ẹni tó pe rẹ̀ léèyàn Ọlọ́run bábẹ́ bá tiẹ̀ wá yún ọkùnrin, sọmọ ọjọ́ ni, bó bá tiẹ̀ wá jọmọ ọjọ́ náà, ṣé bíbí máa ṣe nǹkan, èèyàn á dẹ̀ ṣe nǹkan ẹlẹ́tọ̀ọ́. Òótọ́ ọmọ ẹ wá, arábìnrin ọmọ mi ló wá tọ́jú lọ́dọ̀ mi lóòótọ́, àmọ́ ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀, mo nífẹ̀ẹ́ o, mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ. Kì í ṣe pé Ọlọ́run ló ní kí n sọ fún ẹ pé ìyàwó mi ni ẹ o, àmọ́ ẹ̀mí yẹn ń bá mi sọ pé tí n bá fẹ́ bóyá màá ráǹfààní lára ẹ. Bó bá bọ́ bòmí sọ̀rọ̀ ẹ̀ tó bá ní í ṣe dandan kọ́, kì í ṣe by force. Kéèyàn tọ́ nípa ó lérè ju kéèyàn ṣetán báyìí kójú iṣẹ́ wàá dá lọ, léyìí tó máa ń mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ ẹ̀mí ara wọn nù, àbí kí wọ́n ìgbésí ayé wọn kó run síbi tí wọn ò lérò. Ọwọ́ ti tẹ bàbá yìí o, nítorí pé nígbà tí arábìnrin délé, ó rojọ́ fáwọn ẹbí ẹ̀ lé. Ọlọ́dẹ fi ẹ̀gbọ́n kan kẹ́ ẹ, orúkọ ẹ̀gbọ́n náà máa jẹ́ Yusuf Aliu, tí wọ́n jọ jẹ́ ọmọ ẹ̀hún ilé kan náà. Ẹ̀hún ò lè sọ bí bàbá àbí ìyá kan ló jọ bí wọn, àmọ́ orúkọ pa wọ́n pọ̀. Obìnrin ìyẹn jẹ́ Blessing Aliu, ẹ̀gbọ́n èyí ń jẹ́ Yusuf Aliu. Òun gángan òun náà ló tọ̀ àwọn ọlọ́pàá lọ o, ló lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún, ló lọ́ọ́ lù kóró ẹ̀ sí wọn létí, kí àwọn ọlọ́pàá kí wọ́n tó gba iṣẹ́ òun ṣe, léyìí tó mú wọn fi ọwọ́ ṣìkún òfin mú alàgbà Sunday tí ìjọ CNS lágbàdo. Nígbà míì ẹ̀hún àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àmọ́ pé bàbá ń fọ́re tá à ń pariwo àwọn orúkọ báyìí lórí afẹ́fẹ́, kì í dùn mọ́ àwọn tí wọ́n jẹ́ original, tí wọ́n jókòó ti àpótí ẹ̀rí ẹ̀sìn yẹn, kì í tẹ́ wọn lọ́rùn, nítorí pé bí ìbàlórúkọ jẹ́ ní lójú tiwọn. Àmọ́ nǹkan kan ni, ìgbésẹ̀ wo làwọn náà ń gbé?
Láti ṣa èpò kúrò nú àlìkámà. Tí mo bá ń ṣiṣẹ́ kan tí mo gbaṣẹ́ yẹn, tí mo dẹ̀ ń ṣe, tí mo rí ṣe, táwọn èèyàn iṣẹ́ mi dẹ̀ ń tẹ́ àwọn èèyàn lọ́rùn, tèrò ń wá lọ́tùn, tèrò ń wá lọ́sì, tí ìròyìn wá kàn mí wípé ẹnìkan máa ti dé lábẹ́ mi o, tóun náà ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, àmọ́ tí olóbó ń ta mí pé àwọn kùdìẹ̀kudiẹ kan àwọn ń ṣàkíyèsí ẹ̀ o látara àrìn àjò ẹ̀. Ẹ̀tọ́ tí mo ní gẹ́gẹ́ bí aṣáájú ní ìlànà yẹn ni pé kí n gbé ìwádìí tó lọ́ọ̀rìn kalẹ̀, kí n ní internal investigative team tó máa lọ sínú ìjọ yẹn gẹ́gẹ́ bí ọmọ ìjọ, fimú fílẹ̀ wádìí àwọn kankan fún mi ń bẹ̀ tó ń ṣẹlẹ̀. Àmọ́ nítorí pé lẹ́nìí bóyá kí n sọ pé irúwà ògiri wá, ìwọ dá tiẹ̀ lẹ̀ kémi dá tèmi lẹ̀, àmọ́ nǹkan kan ni tó jẹ́ ìbéèrè tí mo fẹ́ jù sórí afẹ́fẹ́, n ò jù sẹ́nìkan tó bá ń ṣẹlẹ̀ báyìí tá a dẹ̀ ń forí rẹ̀ lórí afẹ́fẹ́, táwọn tí wọ́n dẹ̀ jẹ́ alákòóso àti olùṣùgbà ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gbọ́ wá báyìí. Ǹjẹ́ kò jẹ́ dandan fún wọn kí wọ́n wá àtúnṣe? Nítorí pé gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí àṣìṣe ni o. Àwọn tó lè ṣe àwọn àṣìṣe yìí, ìpalára ni wọ́n fi mú bá àwọn kan. Gbogbo ẹranko kọ́ ló máa dàbí ẹlẹ́dẹ̀, gbogbo ẹranko dẹ̀ kọ́ ló máa hùwà bí ajá. Àmọ́ èèyàn ò ní wà láyé kó má fi ìwà àti ìṣe ẹ̀ hàn. Èèyàn lọ́nkan rè o là ń fọ rere ẹ̀ fún yín. Ẹ ìwé má jẹ́ gbà yín lásìkò jù. Àyọkà ìwà lẹ́yìn mo fẹ́ ká gbọ́. Ẹ jẹ́ lọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe tan ọmọ ọlọ́mọ mú lọ sí Ìlaró, láti Ìlaró tó dẹni tó mú lọ òtẹ́ẹ̀ lọ bá sùn, tó bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Àyè tọmọ ń wà, ẹ gbọ́ o. Ẹ jẹ́ gbọ́ àyọkà iná bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
A pastor identified as Sunday of a Cherubim and Seraphim Church in the Agbado area of Ogun State has been arrested for alleged fake prophecies and the abduction of a 21-year-old lady identified as Aliyu Blessing. The Ogun State Police Command, in an exclusive chat with Punch Metro on Tuesday, said the victim had gone to the church to take care of her ailing sister when the pastor prophesied that she would die on her wedding day if she refused to have sexual intercourse with him. The pastor was also alleged to have claimed that any man who tried to have sexual intercourse or a relationship with a lady other than him would also die. Following the alleged deception and prophecies, our correspondent learned from the command that the prophet was said to have allegedly abducted the lady on February 2, 2023, to an unknown location, throwing the family into pain and disarray. After over 7 months of alleged abduction, the victim's uncle, Ali Yusuf, told the police that the family was shocked when Blessing, who returned home on November 5, 2023, narrated how Sunday took her to his family house in Ilaro and subsequently to a hotel where he was alleged to have had multiple and unconsented sexual intercourse with her. Speaking on the arrest of the suspect, the state police public relations officer, Omolola Odutola, said the suspect had confessed to the crimes and would be prosecuted. The command spokesperson also disclosed that the victim had been taken to the hospital after showing signs of a mental disorder. The suspect has been arrested and he has since confessed to the crimes during interrogation. He is currently in our custody and will be charged in court as soon as the investigation is completed. The victim, on the other hand, had been taken to a hospital for medical examination after showing a psychological problem or probably a psychiatric problem. Odutola disclosed this in a telephone interview on Tuesday.
Òun lẹ́gbọ́n yẹn o, mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tí mo kàn máa fi kún ni pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn, nítorí pé wọ́n ti ó ti jẹ́wọ́.
Àmọ́ ṣóun nìkan ni àbò ní ìsọ̀ǹgbè? Nítorí pé béèyàn bá ká ìwà kan mọ́yàn kan lọ́wọ́, òótọ́ ó lè jẹ́ ìwà ni o tiẹ̀ ni o, àmọ́ kéèyàn tó bẹ̀rẹ̀ ìwà kan, àwòkọ́ṣe wà. Ṣé ó kàn déédéé bá àwọn obìnrin yìí sùn ni àbò ń lo nǹkan kan lára wọn? Torí pé gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ nínú àyọkà tẹ́ gbọ́ yẹn, wọ́n lọ́mọbìnrin yìí ti ń ṣe báyìí, àbí tọ́mọlẹ́yìn ti ń psychological àbí psychiatric, psychological, psychiatric, nǹkan kan náà ni wọ́n ń ṣàyẹ̀wò fún yẹn báyìí níbi tí ọwọ́ ìyá ti dùn dé. Bóyá ọmọbìnrin yìí, bóyá ó ní ọkọ, bóyá ó ní ọmọ, ọ̀gbẹ́ni Sunday ò fi sínú èrò ẹ̀ rárá o kó tó wà láabi tó wù yìí. Ó pa ẹni ẹlẹ́ni lápá sáyé tó bí bá bí ni ilẹ̀ á máa bòṣìkà léèrè o. Bẹ́ẹ̀ ni, nítorí pé èèyàn kan ò ní ṣerú ẹ̀ kọ́ ló má fara hàn. Iṣẹ́ Ọlọ́run ló ló gbé dání, èyí tó wá ṣe yìí, bó bá lẹ́san, àwa kọ́ la máa ṣẹ̀san, ọba ẹlẹ́san wà lókè. Bó o bá ṣe eré, ń jókòó dè ọ́, bó o tún ṣe eré náà, gbogbo ẹ̀ lérè ó lẹ́san. Àmọ́ gbogbo ṣìkàṣìkà kó máa retí ọjọ́ ẹ̀san o. Ọwọ́ pálábá àti ẹ̀ ṣègì báyìí. Àwọn ètò ti ṣe sẹ́yìn, àwọn èèyàn lè má mọ̀, ayé lè má gbọ́ sí i, àmọ́ oko kan náà lọ́bọ́ máa lọ tí ò ní padà dé mọ́. Ìwà kan lèèyàn máa wù tí ò ní wù mí mọ́. Ó dọ́kọ̀délé dání mọ́ báyìí, òkété bórù tó. Èmi ò ní sọ pé nọ́mọ̀ èèyàn kan o, nítorí pé ohun àwọn ọlọ́dẹ àtijọ́ ni wọ́n á ní bókété bá bórù, iná mọ́ ni. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tòní o. Bí n bá kò lórí ọ̀rọ̀ pásítọ̀, mo fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ tíṣà. Ọ̀rọ̀ tíṣà, ilé ayé yìí wá lágbára o. Ṣe kẹ́rù tún máa bá àwọn àti máa rán ọmọ wọn lọ léèwé ní báyìí? Nítorí pé wá gbọ́ mi tí tíṣà tún ṣe o. Bí n bá ń wí wá ní bàbá wò ń sọ̀rọ̀, ṣé ká máa sọ̀rọ̀ kọ́ ló má jà ṣìwé ká má ṣì sọ ni? Àmọ́ ṣé ìdáhùn èèyàn wù níwà yìí, ṣé kò tó kéèyàn ó sọ̀rọ̀? Ẹ wá wẹ́n dàbí jóye mọ́rímọ́rí o, ta ni kó torí àwọn ọmọ ṣe, kó tún ayé wọn mọ́, kó fún wọn ní ọjọ́ ọ̀la gidi tí wọ́n fi lè dánú rò dá nǹkan ṣe lọ́wọ́ ara wọn. Ẹ wá wo tó ń fa àwọn ọmọ ọlọ́mọ pa. Fọ́nrán eléyìí wà ńlẹ̀, mo mọ̀ọ́mọ̀ sún sọ́wọ́ ẹ̀yìn ni kí n ti àwọn tí mo ti ṣáájú yẹn kẹ́ ẹ lè gbọ́ dà kẹ́ ẹ lè, nítorí mo fẹ́ farabalẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀tọ̀ ni ẹ̀yin òbí, mò ń bọ̀ ńbẹ̀, àmọ́ ẹ̀yin tíṣà, ẹrú kan ló máa mú ni búgba ẹrú o. Ẹ orí kan ló máa lànà, igba orí ló dẹ̀ máa rìn bẹ́ẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o. Bí àti ẹ̀ tí ìrí tó fojú wọn farahàn báyìí rí, àmọ́ a ṣẹ̀ṣẹ̀ máa fetí wa gbọ́ ìtí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣà lọ́kùnrin tí wọ́n ń fi àwọn ọmọ ọ̀dọ́bìnrin wọn langba wa tí wọ́n ń fi wọn pa. Àwọn òbí alákàkà wọ́n á wá owó láti tó àwọn ọmọ yìí rán wọn lọ sílé ẹ̀kọ́ kí ọjọ́ ọ̀la wọn lè dá, kó lè mọ́yán lórí, kí wọ́n lè rérè wọn jẹ. Owó onírú, Owó oníyọ̀, owó aláta. Ìyá ọmọ mi ń gba àwọn pure water kiri ni. Àwa aṣàtẹ́tẹ́ ń kọ́bọ̀ orí owó yẹn jọ, tó bá ṣùjọ tán ló máa fi ránmọ̀ ẹ̀ léwe. Kọ́ ló ń jẹ́ kọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó dáa o. Àmọ́ tíṣà kan lélẹ́yìí, ó ti bá yí àwọn ọmọ jẹ́ lọ́wọ́lọpọ̀ nínú iléèwé. Ṣé bá ọmọ kan náà ló tún fẹ́ bà láyé jẹ́? Tí yẹn wá wò ó pé tíṣà, ẹ wò, ẹ ti ṣe kíní ju, ẹ ti ṣe kíní ju, ẹ wò, kò ṣe mú mọ́ra fún mọ́. Ìyẹn ọmọ òun ló bá gba ọ̀dọ̀ àwọn olórí iléèwé lọ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, òun ò lè mú mọ́ra mọ́. Ọ̀rọ̀ di tí wọ́n ń ké sáwọn òbí. Lẹ́yìn ké sí àwọn òbí ẹ̀ tí wọ́n fẹ́jọ́ ọ̀rọ̀ lójú wọn, wọ́n ké sáwọn agbófinró. Lẹ́yìn ké sí àwọn agbófinró yìí, wọ́n forílẹ̀ ọ̀nà ilé arákùnrin tíṣà yìí kí wọ́n lọ fọwọ́ ṣìkún òfin mu. Àmọ́ tí wọ́n bá ń bẹ̀, ó tún jọni lójú o. Ẹ gbọ́, ó fẹ́ joyè kan ni. Ṣé àwọn tí wọ́n ń joyè yìí, àwọn aláwo ni. Ó ní òye kan tí wọ́n máa ń kí inú òye aláwo pé ọ̀jẹ̀ kan tó ń béèrè míì, àti ẹni tó ti jẹ̀ kan tán tó tún béèrè míì. Irú orò bẹ́ẹ̀ lóru arákùnrin. Wọ́n lọ láti lọ fọwọ́ ṣìkún òfin mú un. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, ohun tó dáwọ̀ pẹ̀lú ọmọbìnrin tó lọ rújọ́ fún àwọn fún wọn nílé ní èwe tí yẹn ní kò bá òun lára mu, ṣé bóun náà ni wọ́n tún bá a nínú ilé again tó tún dánwò pẹ̀lú ọmọ ilé ẹ̀kọ́ mi bákan náà. Ajédèrè tí ò fẹ́ jẹ́ kókó ṣíwọ́. Àmọ́ ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, kò mọ̀ pé tí ó dùn náà ló ń gbẹ̀mí èèyàn dànù. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ wá gbọ́ ìbanilójújẹ́ yìí, ìbaniníṣẹ́ jẹ́, nítorí pé tíṣà tí mo ṣe àlàyé tí mo sọ̀rọ̀ fún yín, òun rò pé òun nìkan lòun ní èébú ìṣẹ̀lẹ̀ yìí ni, kò mọ̀ wípé èébú àlọ́ táwọn àánú ẹ̀ ló ní tàbọ̀. Mo sọ níbẹ̀rẹ̀ ètò ìpè ẹrú kan ló máa mú ní búgba ẹrú, nítorí pé tí wọ́n bá nàka kan sí òun yìí, ojú ẹ̀ àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù ni wọ́n máa fi wò. Àmọ́ kò yí òun tó wúrú ẹ̀ níwà. Àwọn ọmọ tí wọ́n ní kí tíṣà ò mọ orí fún òun ló yọ pọ́npọ́ tó fi ń lù lórí fọ́. Ta ló mọ̀ púpọ̀ nínú àwọn ọmọ tí wọ́n ń bí lẹ́nìí tọ́dọ̀ ọmọ mi iléèwé lẹ́ máa gbọ́ pé ó ti lóyún. Báwo nírú ọmọ bẹ́ẹ̀ fẹ́ mẹ́ni tó fóun lóyún, nígbà tó jẹ́ pé bí tíṣà ṣe ṣe tiẹ̀ léèwé ńlá ọkùnrin mi yóò jẹ́ gbádùn gbòòrò. Bó bá wá yá wọn á nílò ọmọ bẹ́ẹ̀ lóyún. Bọ́mọ bẹ́ẹ̀ bá gbé tó tíṣà lọ, tíṣà máa ní mo níyàwó ńlé o, má dalé mi rú, mo lọ́mọ ńlé. Kòró ń gbé ọmọ àtìyàwó wà kó tó máa kàtàn ọmọ ọlọ́mọ sókè, nítorí pé tó bá rò ó mọ́ ni tó rò lẹ́ẹ̀mejì, tó rò sí wá, ẹ má bínú, tó rò sẹ́yìn, òun náà túnú ẹ̀rọ yìí pé ẹ wo, ẹ jẹ́ kí n fàyè ọmọ ilé, má jẹ́ kí n.